Bọ̀ sí abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ẹgbẹ́ òṣèlú PDP, People's Democratic Party, ló ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ kíákíá lórí ọ̀rọ̀ ààbò, àìtó epo àti ọ̀rọ̀ oúnjẹ tó mú àwọn èèyàn wà nínú hílàhílo bí a ṣe ń wọ ọdún 2025 lọ. Akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP, Ẹnidébọ̀ Ológunàgbà, nínú àtẹ̀jáde kan fi ẹ̀sùn kan Ààrẹ Tinubu pé ohun òfo ló ń fi ojú sùn sí àti pé ó ń ṣe àwọn ìlérí èké àti àwọn ọ̀rọ̀ tí kò dájú láti nǹkan bí oṣù 18 sẹ́yìn láì gbé ìgbésẹ̀ gidi láti kojú àìní ìdáàbòbò, mú ètò ọrọ̀ ajé dára, dídá iṣẹ́ sílẹ̀, ọ̀rọ̀ ìdìbò àti ìgbésókè ọmọ Nàìjíríà. Ológunàgbà ṣe àfihàn àwọn ohun tó nílò ìgbésẹ̀ kíákíá lórí ìgbésí ayé ojoojúmọ́ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìgbìmọ̀ aláṣẹ ti ìpínlẹ̀ Bayelsa àti kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn obìnrin Elizabeth Bidei ti papòdà. Ìròyìn yìí ló tẹnu kọmíṣánná fún àlàyé Ebiuwo Kokobiya ní ọjọ́ Ìṣẹ́gun. Obiya ló ti bá ẹbí náà kẹ́dùn, ó bá ọkọ rẹ̀ Jackson Bidei àti àwọn ọmọ olóògbé kẹ́dùn. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò sọ ohun tó ṣokùnfà ikú arábìnrin náà títí di àsìkò tí a kó ìròyìn yìí jọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àbúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì Isaac Fayose ti fèsì sí ọ̀rọ̀ ìlúmọ̀ọ́ká orí ayélujára Very Dark Man wípé kó má fi owó olówó ṣe àwàdà fún wọn. Ó ní ohun tí kò bójúmu ni. Bí a kò bá gbàgbé wípé ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ni Very Dark Man ké gbàjarè síta lórí ìtàkùn ayélujára wípé àwọn jàǹdùkú kan ti yọ nínú owó táwọn èèyàn dá sí lọ́wọ́ láti fi ran àwọn aláìní lọ́wọ́. Ní báyìí, ó ti wá sọ síta wípé òun fẹ́ fi gbọ́ ohun táwọn èèyàn máa sọ ni. Òun ló mú kí Isaac Fayose fèsì sí ọ̀rọ̀ náà wípé kó má forò irú bẹ́ẹ̀ ṣaṣọ wọ̀ mọ́. Ó wá gbà á nímọ̀ràn wípé kí ó tètè lọ lo owó náà fún ohun tí ó ṣe ìlérí láti fi ṣe nítorí ó ti ń pẹ́ jù lọ́wọ́ rẹ̀.
You don't prank with people's money. That is below the belt. How will you feel if President Tinubu wakes up tomorrow and said, "I've sold all the refineries, all the refineries sold. I'm keeping the money in my account"? Nigerians will react. He will now come back after and say, "I'm pranking you." Nigerians will not believe him. They will say if they don't shout, he would have done it.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, títí di àsìkò yìí ni àwọn òṣèré, olórin, adẹ́rìnpòṣónú àti àwọn ìlúmọ̀ọ́ká orí ayélujára sì fi ń kí àwọn ògbóǹtarìgì òṣèré Fẹ́mi Adébáyọ̀ àti Ọdúnládé Adékọ́lá bí wọ́n ṣe lé lọ́dún kan lánàá tí ń ṣe ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2024. Wọ́n fi àwọn àwòrán àwọn òṣèré náà tó gbayì sórí ìtàkùn ayélujára wọn láti kí wọn kú ayẹyẹ. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń fi àdúrà ránṣẹ́ sí wọn lọ́lọ́kan òjọ̀kan. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà òṣèré Olúfúnkẹ́ Akíndélé ló ti ṣàfihàn bí ó ṣe lọ lẹ́yìn ìtàgé fíìmù rẹ̀ tuntun. Ó ní láti jẹ́ adarí fíìmù kò kí ń ṣe ohun tí ó rọrùn, ṣùgbọ́n ohun tó máa ń múnú òun dùn nígbàkúùgbà tí òun bá ṣe ni, àti láti jẹ́ kí ìtàn di ohun tí ó ṣẹlẹ̀, léyìí tó sì mọ rírì àwọn tó kópa nínú fíìmù rẹ̀ tuntun èyí tí ó jáde ní kòpẹ́kòpẹ́ yìí. Ó ní bí òun ṣe fẹ́ kó lọ gẹ́lẹ́ ni wọ́n ṣe ṣe é. Ó ṣàfihàn bí ó ṣe lọ lẹ́yìn ìtàgé nínú fọ́nrán fídíò èyí tí ó fi sórí ìtàkùn ayélujára rẹ̀. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń kí i kú iṣẹ́ takuntakun bí wọ́n ti ń fi ìfẹ́ hàn sí i títí di àsìkò yìí.
Shut up. See.
Ojú baby baby. Ìfẹ́ ìfẹ́ pọ̀jù, my baby. My baby.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Ọmọbọ́lárìndé Akíyanjú, aya Portable Ọmọlálọ́mí, ló ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pípamọ́, fún àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó fi jíǹkí òun àti ọkọ rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ fún gbogbo ohun tó ṣe fún un. Ó wá gbà ládùúrà fún ọkọ rẹ̀ wípé ó máa ní àlékún òkìkí, ọrọ̀ àti pé kò ní fojú sunkún àwọn ọmọ àti àwọn aya rẹ̀, bẹ́ẹ̀ làwọn náà ò ní fi ojú sunkún rẹ̀. Ó ní ọdún tuntun táwọn bọ́ sí yìí máa mú ọ̀pọ̀ oríire wá fáwọn.
Ṣé òun wáìnì mi?
Mọ̀mọ́ gbé rọ́mọ ni ẹ ò fọ́ fún dáàdì.
Òǹjọ́lá beauty mi.
Yàtọ̀ ilé ọba tó bá fọ́ fún mi, dára fẹ́ fọ́.
Òǹjọ́lá beauty mi.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká òṣèré Dayọ̀ Amusa ló ti sọ ohun tójú rẹ̀ rí kí ó tó di ọlọ́mọ láyé. Ó ní lọ́dún 2015, àìsàn kan bá àgọ́ ara òun dìjàkadì tí ó mú kí òun pàdánù oyún mẹ́ta, léyìí tí òun sì tún pàdánù ọkọ àfẹ́sọ́nà òun ìgbà náà nítorí àìsàn tó ń bá òun jà ò jẹ́ kí òun rí oyún ní débi tí òun máa bímọ. Ó ní òun lọ sókè òkun láti lọ ṣiṣẹ́ abẹ nítorí àìsàn náà, léyìí tó já sí pàbó.
Fún òun. Ó ní òun dúró pẹ̀lú ìgbàgbọ́ wípé ìyanu máa ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àfẹ́sọ́nà òun ìgbà náà fárígá wípé òun ò lè dúró mọ́, tó sì lọ fún obìnrin mìíràn lóyún, tó sì bímọ fún un. Ó ní ohun tí ó bà òun nínú jẹ́ púpọ̀ ni àwọn olólùfẹ́ òun tí wọ́n pe òun lágàn, ṣùgbọ́n tọ́lọ́run padà pa wọ́n lẹ́nu mọ́. Ó dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀ wípé abiyamọ gidi ni, nítorí ó dúró tì í nígbà ìpọ́njú, tí wọ́n sì jọ ja àjàṣẹ́gun ogun àìrọ́mọbí náà. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.